Tó lágbà ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o.
Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú ló rè Àtẹ̀yìn ló rè ilé ọkọ, àkúnlẹ̀ ló rè ilé ọkọ, àdìdè ló rè ilé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù. Aláfẹ́dórè ilé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Aláfẹ́dórè ilé ọkọ.
Ó bá kan àbíró, bá bo àbíyé.
Aláfẹ́dórè ilé.
Ó bí wàlẹ̀ ọ̀.
Aláfẹ́dórè ilé.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró.
Wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbogbo lọ má gbàgbé wa. Má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó. Òun ló mú ní rojú rè ọkọ. Aláfẹ́dórè ọkọ. Àjídórè lé ọkọ. Àfẹ́dórè lé ọkọ. Àdúródórè lé ọkọ. Àjòkódórè lé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ oògùn lẹ́ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ oògùn lẹ́ ayọ̀.
Onírógun eléyìí nílé
Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù. Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́. Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. Ha ọ̀bùn tún rèlé ọkọ.
Aládòrè
Ó rèlé ọkọ o.
Aládòrè Àmúdòrè ọkọ.
Ilé ọkọ ti yá. Ó ti yá. Ó ti yá o. Ó ti yá.
Ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Aládòrè ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Aládòrè ọkọ.
Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè.
Ẹlẹ́dàá ayẹyẹ rẹ̀ má padà lẹ́yìn rẹ̀.
Àgàdòrè ọkọ. Àgàdòrè ọkọ. Aláfẹ̀dòrè ọkọ.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo máa ń sọ wípé fantasy oríṣiríṣi ló wà. Ìta fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, èèyàn kan ní case lórí ẹ̀ tó fẹ́ ká advice òun. Bọ̀ ṣáájú, kò yẹ kí n da ọ̀rọ̀ yìí pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá mi Ìwó. Ọlọ́run bá mi dẹ́mi yín sí, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín, Ọlọ́run bá mi dúró tì yín, ẹ̀mí yín á gùn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ni bóyá àwọn kan intimidate mi kinní kan, orí yín ti burú. Ẹ rò pé èèyàn kan lè intimidate mi? Èmi mọ̀wé jù yín lọ, mo lọ́pọlọ jù yín lọ ni. Èmi ò ní rò bẹ́yìn ṣe ń rò. Ẹ lọ bèrè nǹkan tó ń pè ní co-offendant. Ẹ lọ bèrè nǹkan tó fi orí gbogbo ibi tẹ́ ń sọ, tẹ́ ń ṣẹnu bálabàla sí. Ẹ ó ṣe lọ gbé níbì kan tó ṣe kíní kan. Ẹ ìyá Ọ̀ṣun dà? Èèyàn mélòó nu yín ló bèrè ìyá Ọ̀ṣun mọ́? Abẹ́rẹ́ pọ́n ti fi ìyá Ọ̀ṣun lẹ̀. Ọpọlọ yóò wá sọ fún yín wípé káwọn pípù yìí tó lọ gbéyàn kan níbì kan lọ síbì kan, ó ní nǹkan tó gbójúlé. Ẹ mọ̀, ẹ lọ, ẹ bá lọ bá lọ́ọ̀yà yín, kẹ́ lọ béèrè advice lọ́wọ́ ẹ̀, kẹ́ kó sì dànù. Ẹ àtijọ́ yìí sí ẹ sọ̀rọ̀ màmá yẹn mọ́, ó dẹ̀ sì wà ń bẹ̀. Ẹ fẹ́ kí ta na Ọlọ́run náà ká yí ẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ rò pé olódo lèmi ni. Ibi tẹ́yìn gbọ́kànlé yẹn, àwọn yẹn ti kọjá bẹ̀ fún yín. Ẹ lọ bá lọ́ọ̀yà, kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan tó ń pè ní co-offendant. Ẹ lọ béèrè, ẹni kí wọ́n fi àdìtú yẹn fún yín, bóyá ẹ lè understand ọ̀nà tó gbé gbà pẹ̀lú yín.
Bóyá ẹ lè understand, bóyá ọpọlọ yín á lè ṣí nǹkan tí mò ń sọ fún yín, ẹ lè ronú pa ẹ̀. Ẹ rò pé olódo lèmi. Ẹ rò ẹ gbogbo yín jókòó lórí ẹ, ó wà níbì kan, wọ́n lọ gbé níbì kan. Ìyá Ọ̀ṣun dà? Ṣọ́ ti fi Ìyá Ọ̀ṣun lẹ̀? Ṣọ́ ti dẹ́jọ́ Ìyá Ọ̀ṣun tán? Ọpọlọ yóò wá sọ fún yín pé ah, Ọlọ́run ò má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Nǹkan tí mò ń sọ fẹ́ jẹ́ kó rí yín ṣí. Ẹ lọ bá lọ́ọ̀yà, kẹ́ sọ fún lọ́ọ̀yà pé wọ́n ti méyàn kan wípé tó defame, ó dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin náà lẹ kó ba ọ̀rọ̀ ẹnu yín náà lẹ fi kó bóbìnrin yẹn, wípé wọ́n ti mẹ́nìkan ò tó defame wọn tó wà ń bẹ̀, wọn ò wá tí conclude ẹ, wọn ò tí conclude ọ̀rọ̀ ẹ̀, wọ́n tún wá mẹ́nu kí wọ́n béèrè pé alẹ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn, èmi ò kì í ṣẹ̀yìn àwọn yìí, èmi ò ń ṣẹ̀yìn. Ibi tẹ́yìn ń lọ yẹn, mò ń sọ fún yín pé àwọn ẹni yìí ti kọjá bẹ́ẹ̀. Èmi mo dẹ̀ ń sọ nǹkan fún yín pé kẹ́ lọ máa ṣe peace. Ọ̀pọ̀lọpọ̀ yín wá ń sọ ẹ, èmi wọ́n ti intimidate èmi. Èmi ìbẹ̀rù tí mò ń bara mi lẹ́rù, mo máa ń respect ni gẹ́gẹ́ bí ọmọ tó lẹ́kọ̀ọ́ tó gbẹ̀kọ́. Èmi ò ń bẹ̀rù, mo máa ń respect ni. Ẹ mọṣẹ́ tí mo ṣe ni iṣẹ́ flying 40,000 feet ni mo fi fly for over 15 years. Níṣẹ́ tó yẹ pé tí bàálù bá já báyìí, kò sí remedy. Iṣẹ́ ọ̀dájú gidi téèyàn kì í ronú pé òun tiẹ̀ wá fẹ́ sáyé mọ́. Èmi bẹ̀rù, mo respect ni, but mo lọ́pọlọ jù yín lọ ni. Ibi tẹ́yìn ò ronú débẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ lọ́yà nǹkan tó ń pè ní co-offender. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn, ẹ lọ bèrè pé condition wo náà fi lè try èèyàn, tó fi lè gbéyàn kúrò níbì kan lọ gbéyàn lọ síbòmíì. Jurisdiction wo náà lè lò, on what condition? Ẹ lọ bèrè. Ẹ má kàn jókòó sórí social media kó jẹ́ pé nǹkan tẹ́ mọ̀ ní èébú àti ọ̀rọ̀. Ẹ lọ bèrè pé on what condition náà fi lè ṣe bẹ́ẹ̀. Ẹ lọ find out and stop making noise. Ẹ lọ wá ìmọ̀. Èmi tí mò ń sọ fún yín, mi mọ̀ kankan nínú àwọn people yẹn rí bẹ́ẹ̀. Ọmọkùnrin yìí, mi ì fẹ́ kó jìyà, torí nígbà tí ogun yẹn pọ̀, ó dúró fún mi. Ẹ lọ bèrè pé on what condition náà fi lè ṣe nǹkan tẹ́yìn fi pé wọn ò ní right láti ṣe yẹn. Tẹ́ bá ti wá bèrè, ẹ kọ́kọ́ bèrè lọ́wọ́ ara yín pé Yèyé Ọ̀ṣun dà? Ẹ bèrè lọ́wọ́ ara yín pé ṣé wọ́n ti ṣé Yèyé Ọ̀ṣun tó ti filẹ̀, ṣó ti parí case ẹ̀? Tẹ́ bá ti wá bèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ yẹn, ẹ wá máa jẹ́ kẹ́ wá wò pé on what condition. Kẹ́ bèrè pé bo ni Yèyé Ọ̀ṣun gbé, bo náà ti mú, níbo ni ta lọ́lọ́run gbé, on what condition náà fi lè ṣe nǹkan tí wọ́n ṣe tẹ́ fi wí pé ah, on what condition. Ẹ lọ bá lọ́ọ̀yà, ẹ lọ bèrè, ẹ wá ìmọ̀, ẹ wá ìmọ̀, ẹ wá ìmọ̀. Ẹni tó mọ̀ jù yín lẹ túmọ̀. Èmi tí ẹ pé ọpọlọ mi pé ju ọ̀pọ̀lọpọ̀ yín lè fẹ́ wá máa bú èmi. Èmi ò ní ro tiyín, tọmọkùnrin yẹn ni máa rò, tọmọkùnrin yẹn ni máa rò, torí nǹkan tèmi rí ẹ̀yin ò rí. Ọpọlọ mi ibi tó ṣiṣẹ́ dé ẹ̀yin ò rí. Ọ̀pọ̀lọpọ̀ yín jókòó níbi tẹ́ ẹ jókòó sí, mo sì rí tí ò kan lẹ́nìí. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa béèrè o, kí ni right o tá máa lọ gbéyàn ní kinní kan, tá máa gbé lọ sí kinní kan? Ẹ béèrè pé ṣé ìyá Ọ̀ṣun ṣọ́ ti filẹ̀? Tẹ́ ẹ bá wá, ẹ bá wá béèrè, wá ẹ̀yin tẹ́ ẹ ń sọ̀rọ̀, ṣé ti ìjọ́ wo lẹ ti sọ̀rọ̀ ìyá Ọ̀ṣun gbẹ̀yìn? Ẹ ti sìn débi tẹ́rù ò ti ní bà. Now wọn fi ìyá Ọ̀ṣun lẹ̀. Ẹ wá béèrè pé kí náà ń pè ní co-offender. Ẹ wá béèrè pé on one condition náà fi lè ṣerú nǹkan tí wọ́n ṣe yẹn tó fi gbé ta ní Ọlọ́run. Ẹ lọ wá lọ́ọ̀yà, ẹ lọ kàwé, ẹ lọ béèrè. Nǹkan ní èmi tí mo ti wà intimidate, ta ló fẹ́ intimidate èmi tí mo ọpọlọ mi pé bàjẹ́? Èmi tí mo wá bí tí mo ń bẹ̀bẹ̀ rò pé mo stupid. Ẹ̀yin lẹ stupid, ẹ̀yin lẹ mọ nǹkan kan, ẹ̀yin tẹ́ ń bébú lẹ mọ nǹkan kan, ẹ̀yin lẹ mọ nǹkan tó fi sọ, ẹ̀yin lẹ fẹ́ láti wá ìmọ̀. Tẹ́ bá mọ nǹkan tó fi sọ, ẹ máa gbogbo nǹkan tẹ́ ń try láti cook yẹn, ẹ Quran kìíní kan, kò sí evidence lórí yẹn. Èyí tó evidence wà lórí tó wà lọ́wọ́ wọn, mò ń sọ fún yín pé kẹ́ máa keep peace. Ẹ ní láti bẹ̀bẹ̀, ẹ máa plead the peace. Who is this Ade? Ẹ lọ bèrè, ẹ wá lọ bèrè pé tán bá lọ tí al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 a, ah, Ìwé mà dá láyé o. Ah ah, ẹ lọ bèrè pé kí ló ń pè ní co-offendant. Ẹ lọ bèrè, kẹ lọ bèrè pé tí situation bá rí bẹ́ẹ̀, on what condition náà fi lè try èèyàn tó bá gbé láti ibì kan lọ síbì kan. Ẹ lọ wádìí. Ẹ má kọ̀ wà lórí social media kẹ máa jánu, kẹ wá máa fi jíjà ẹnu yín fi máa kó bọ́mọ lọ́mọ. Ẹ lọ wá ìmọ̀ kún ìmọ̀ yín. Ẹ lọ pe lọ́ọ̀yà pé ẹ ṣàlàyé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ni mo rí, nǹkan báyìí ni mo rí tí mo fi pọ́n ti cheat máa kọ̀kọ̀. Ẹ bẹ̀rẹ̀ láti ibi Yèyé Ọ̀ṣun. Kẹ̀dẹ̀ sọ fún lọ́ọ̀yà pé wọn ò tí ì ṣẹjọ́ Yèyé Ọ̀ṣun tán, wọn ò tí ì dájọ́ fún tán, wọn ò tí ì release ẹ̀ tán, ó sì wà remand. Kẹ́ béèrè pé báwo ló ṣe jẹ́. You should use your head. Ẹ ṣáà ṣe ẹ wò, Ọlọ́run á bá mi dá ọmọ yẹn lẹ̀, àánú Ọlọ́run á bá mi rọ̀gbà yíká, Ọlọ́run ò ní filẹ̀ bọ́. Gbogbo ẹni tí ò bá ti lè make peace, tó bá ń fi ọ̀rọ̀ láti máa aggravate nǹkan tó wà ní, Ọlọ́run ò ní fire fún. Because tẹ́ ẹ bá mọ, tẹ́ ẹ bá lọ wá ìmọ̀ dáadáa, ẹ mọ̀ pé peace ló yẹ kẹ́ máa wá. Ẹ mọ̀ pé peace ló yẹ kẹ́ máa wá. Gbogbo ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o, wọ́n wá ní lọ sí kinní kan, wọ́n wá lọ gbé sọ́ ní right. Hello, mi èmi ò ní tàn yín. Mi ò support any religion. Mi ì dẹ̀ wà against any religion. Mi ì dẹ̀ support anybody. Ẹnìkan tí èmi ní wípé mo mọ̀ pé yìí Yorùbá burú, abániwọ́ràn tá ò rí dání yín, ẹnu lẹ máa fi tìyàn pa. Tẹ bá wá ti dé bèbè bèbè kòtò báyìí, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ̀yin tẹ ládégún, ẹ̀yin náà lẹ máa ládé ògùn. Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ mọ̀ nǹkan kan. Ẹ kò máa ẹ máa ja ìjà tí ẹ ò ní fact, ìjà tẹ́ ẹ ní fact, tẹ́ ẹ lè kà á kẹ́ mọ̀ dáadáa. Kò sí anywhere tẹ́ bá lọ, kóòtù máa ṣe ẹjọ́ according to the evidence and the rule of law. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ẹ jẹ́ ká máa plead the peace. Mi ò support anybody. If there is even anybody I'm supporting here, ta ni Ọlọ́run, nítorí pé mi ò fẹ́ kí nǹkan kan ṣe, mi ò fẹ́ kí nǹkan kan ṣe. Mo dẹ̀ mọ̀ pé route tí ẹ̀yin èèyàn yín ń lọ yìí, route tẹ́ fẹ́ fi ba yí ọmọ yẹn jẹ́ ni. Ẹ lọ kọ́kọ́ lọ kàwé, ẹ lọ wá ìmọ̀. Anyway, so ìwọ tó ń sọ fún mi pé wọ́n ti intimidate ta ni? Èmi ṣá, èmi ṣé mo jọ ẹni téèyàn lè intimidate? Ṣé mi jọ ẹni tí orí ẹ̀ kú téèyàn lè intimidate? Èmi, I only respect. Mi ò kí ń fear anybody. Ṣé mo jẹ ẹni téèyàn lè intimidate? Mo lẹ́kọ̀ọ́ lé ni, wọ́n kọ́ mi, mo dẹ̀gbẹ̀kọ́ mi dẹ̀ kí ń ṣèṣù mi síbi tí nǹkan ò ti da. But nobody can intimidate me. I swear, no one. Mi ò ní complex now. Mi ò ní complex. Inferiority complex ò ń bá mi jà. Kò sí, kò sí, kò sí, kò sí ibi tí mi ò lè rìn sí. Kò sí. When you see me outside, tí n bá dress tán, ah ah, gbogbo wàá wà proud of me pé mo jóbi. Wọ́gọ́ tó jóbìnrin, wàá tún wò mí lẹ́yìn, wàá wò mí lẹ́yìn báyìí ni. So kí ni kí èèyàn fẹ́ intimidate mi lé lórí? Kí ló fẹ́ wọ̀ tí mi lè wọ̀? Ló fẹ́ wọ̀ tí mi lè wọ̀? Ta ló fẹ́ bá sọ̀rọ̀ tí mi lè bá sọ̀rọ̀? Kí ló fẹ́ ṣe tí mi lè ṣe? Please, please, ẹ má máa ọ̀rọ̀ tẹ́dẹ̀ ń sọ yẹn, èyí tẹ́ ń sọ láti discourage mi kí n lè dákẹ́, kí èèmọ̀ ẹ̀yin èṣù, ẹ̀yin ẹni ègbé kó lè ṣe lórí Tani Ọlọ́run. Mi ní gbà, mi ní dákẹ́. Tí n bá wá dé, tó bá wá bú mi pé, "Ah, àǹtí mi, ẹ ṣe wá plead báyẹn," kinní kan, máa dákẹ́ ìjọ mi. But èyí tẹ́yìn ń sọ yẹn kò lè. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ìkà ni yín. Ọ̀tọ̀ ló máa wà nínú yín, ọ̀tọ̀ lẹ́ ń sọ síta. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà lẹ nífẹ̀ẹ́ fẹ́ tí wọnú kòtò ni. Ìmí wà nù yín gan tó yẹ pé bó ṣe mọ́ yìí, bí gbogbo ayé ṣe mọ́ yìí, kò dùn mọ́ yín nínú. Àfiwèrè ló máa ní route tí mò ń gbà yìí. Àfiwèrè ẹni torí ẹ̀ ti kú ló máa ní route tí mò ń gbà yìí kò ṣe route dáadáa. Ẹ lọ jókòó jẹ gbogbo ẹ jẹ́ ẹ bá wa béèrè yẹn kò ràn àwọn tó ní kinní yìí. Now, ẹ jẹ́ kí n mo sọ fún yín pé àwọn fantasies kan wà tẹ́ pé àwọn èèyàn máa ń try. Mo léèyàn kan tó fẹ́ seek advice. Ẹ jẹ́ kí n play voice note. Mi ní pẹ́ rárá.
Ó ní show tó yẹ kí n kọ́kọ́ kí n dídì wá ṣe bọ́, ẹ jẹ́ n play voice note yìí. Hello.
Hello ma.
Sir.
Mo fẹ́ dá sí program tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́ ni àbẹ́ ṣe tán.
Program wo ni mò ń ṣe?
Bí ọ̀rọ̀ Tani Ọlọ́run yẹn.
Kò ṣe program Tani Ọlọ́run ni mò ń ṣe ò bọ́, ẹ lè sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Kí lẹ fẹ́ sọ?
Ṣẹ́rí àti nǹkan, ṣẹ́rí nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ kìíní yẹn. Ṣẹ́rí one, ṣẹ́rí bọ̀bọ̀ yẹn ló kọ̀ sí problem sí rẹ̀ lọ́rùn. Number one yẹn. Second, ṣẹ́rí ìwé ìtọ́jú gbé bọ̀bọ̀ yẹn, ó tún fi dákún, ó tún fi jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ ni. Because ṣẹ́rí mi lè máa fún ṣẹ́rí tí ọba gbé èdè tó bẹ́ẹ̀ ṣe program yẹn, àwọn ọlọ́rin ò ní gbà, àwọn oníṣẹ̀ṣe náà ò ní gbà. Ṣẹ́ǹgẹ̀tì tí àwọn méjì ò bá dẹ̀ gbà, ó máa fa ìtàsílẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀. Ṣé ẹ̀ sọ̀rọ̀ tó sọ?
Ṣé pé ẹ sọ pé gbígbé yẹn ó fi make peace ni, àbí?
Ó fi make peace ni, because tí wọ́n bá gbé, kò sọ pé ó máa fàjà lẹ́yìn. Tó bá dé fàjà lẹ́yìn, ẹ̀jẹ̀ máa ta sílẹ̀. Ó tún apọ́sù rẹ̀ pé ẹni tí
Fọlákẹ́ Adéòtí, by now I think you should be in Ìlọrin. Kí ló ó yẹ kó ti wà ní Ìlọrin sí? Fọlákẹ́ Adéòtí, ó yẹ kó ti wà ní Ìlọrin nísìnyí. Ó yẹ kó ti wà ní Ìlọrin by now. Hello.
Hello.
Hello sir. Ó yẹ kó ti wà ní Ìlọrin sí, Fọlákẹ́. Mo ń gbádùn yín jàre.
Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbá yín.
Ṣé mo lè dáhùn sí nípa ọ̀rọ̀ Tani Ọlọ́run?
Ọ̀rọ̀ tí ò Tani Ọlọ́run mà kọ́ ni mò ń ṣe bọ́, ẹ sọ̀rọ̀.
Nǹkan tí mi kàn fẹ́ sọ bẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ń pèdè pẹ̀lú àwọn àfáà yẹn náà, I would love that if you can continue doing that, because bọ̀bọ̀ yẹn fúnra rẹ̀ is regretting his action, but gbogbo àwọn bloggers tó kù, instead of them to succumb and pleading on his behalf, I think they are working the case of him. So nǹkan tó àkọsọ náà kò sí báyẹn lọ.
Ẹ ṣé gan.
Téèyàn ò bá ní sí àbòsí, the guy have done a lot of things tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Kò séèyàn tó lè gbé.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ má jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ọlọ́run á ṣáà bá wa yọ káwọn àwọn tó fi ara pamọ́, tó jẹ́ ọ̀tá ni wọ́n tó ṣe bí ọ̀rẹ́. Ẹ má ẹ bá ti lè plead the peace, ẹ nífẹ̀ẹ́, ẹ fẹ́ kó bọ̀. Ẹ plead the peace, ẹ yé ṣépè mọ́. Kẹ́ tó ṣépè, ẹ lọ mọ, ẹ kọ́kọ́ mọ bèrè lọ́wọ́ lọ́yà pé kí wọ́n pè ní co-offender, kẹ́dẹ̀ wá lọ kàwé dáadáa. Tó ti yé yín? Èyí tẹ́ ẹ sọ pé Fọlákẹ́ Adéòtí ní fi ní kan fẹ́ mi, evidence ọba kó fún wọn, wọn ò lè go against the rule of law. Kẹ́ shut up, kẹ́ lọ ẹ try láti make peace.
Hello, ṣé ń gbọ́ mà?
Ń gbọ́ yín.
So tó ṣe gbé yẹn, òun ni mo believe pé ó fi dá kí peace bá wà. Ṣètò sọ ni.
Ẹ bọ̀ kó wá bá a filẹ̀.
Hello.
Ẹ ló mú gbọ́ yín.
Ẹ so nǹkan tí èmi tó wá rí sí ni pé àwọn èèyàn wọn ní sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò believe pé jáìsì ní nǹkan tó ṣẹlẹ̀. Number one, ṣẹ́rí àwọn Muslim tèmi náà yín báyìí sọ, Muslim ni mí. Àwọn Muslim náà ní fault, Tani Ọlọ́run náà ní fault, but Tani Ọlọ́run òun ló jẹ́.
Ẹ ní sùúrù, mi ò fẹ́ play throw blames. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mi ṣe show Tani Ọlọ́run bíi ẹ ti ń go too far. Ẹ má throw blames. Mi ṣe show Tani Ọlọ́run. All I know is that we should just plead, preach peace. Káwọn bàbá bàbá yẹn kọ́ lọ́run kó bá wa fọwọ́ tọ́ wọn nínú. Gbogbo ẹni títa lé Ọlọ́run bá ṣẹ̀, tó sì ń gbèrò pé lẹ́yìn nǹkan nǹkan ṣẹlẹ̀, lẹ́yìn nǹkan nǹkan tó máa ṣẹlẹ̀ kọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́, ẹ jẹ́ kí gbogbo ẹ lọ, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ yín náà dẹ̀ máa understand nǹkan tí mò ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò pé ah, ló bá ṣe, ló bá kúrò lélẹ́yìí nǹkan tó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jọ̀ọ́. Ẹ ní ro ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, ọmọ ò ní kú mọ́ yín lórí lágbára Ọlọ́run. Ìdààmú wàhálà ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ bá mi foríjì. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ya ẹnu, and that is the problem of social media. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ kàn ṣe dátatatata, you don't know anything, you don't know ibi tẹ́yìn fọkàn sí. Ẹ religion kíní kan kíní kan, rule of law kò sí ọ. Ẹ má jẹ́ ń dákẹ́, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ìwèrè kan wá ní wọ́n intimidate èmi ṣá. Ìgbà tí gbogbo ayé gan gbógun tì mí, mi ò feel intimidated. A tó wá jẹ́ pé ọ̀rọ̀ tí ò ń ṣe tèmi, tó kọ́ pé mo kàn ń ṣe tèmi for humanity ni, ẹ̀ wá ní wọ́n intimidate. Ṣé mi jẹ́ ní téèyàn lè intimidate? Ẹ Fọlákẹ́ Adéòtí, ó yẹ kó ti wà ní Ìlọrin sìn yìí, àbí kẹti fẹ́ kẹfẹ́ atẹ́gùn kó ti gbé kúrò níbi tó wà.
Ara ẹ̀yin tẹ́ máa tẹ́ ẹ̀ ní jẹ́ kọ́mọ lọ́mọ kó nísinmi nìyẹn. Ẹnu nìkan lẹ níbi ìtajà kàrà.
Ẹ kúrọ̀lẹ́ mà, Àǹtí Yínká.
Ẹjọ́ ta ni mi ìsọ̀rọ̀ ta ni Ọlọ́run? Hello.
Hello ma.
Ẹjọ́, kí lẹ fẹ́ sà?
Ah, Sister Yínká, Ọlọ́run á jẹ́ kó dáa fún ilé àtọ̀nà yín, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Ẹjọ́, gẹ́gẹ́ in fact, bẹ́ẹ̀ ṣe ń sọ kí ẹjọ́ gbogbo ẹni tọ́rọ̀ bá kàn, kí wọ́n fi ọwọ́ wọ́nú, kí wọ́n fi yèdè nú, kí wọ́n jọ, kí wọ́n dáríjì, torí mo ti ń wo sóyin lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run abánidá kò ní bá ní tán o. Gbogbo ẹni tọ́rọ̀ bá kàn, ó fọwọ́ wọ́nú. Mo fi torí Ọlọ́run tànábì Muhammad sallallahu alaihi wasallam bẹ̀ wọ́n kí wọ́n jọ nítorí Ọlọ́run. Ẹjọ́, bẹ́ẹ̀ ṣe ń make peace, bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bá ní make peace lọ. Ọlọ́run á dẹ̀ fún ìṣe pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ojú òní sí ni o.
Àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run.
So kò jẹ́ nǹkan tí mo ní o. Orúkọ tèmi ni Mustapha Razak láti Ilé Ifẹ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé o, ẹ ṣé sà o, ẹ ṣé o. Ẹ̀yin ẹ bàbá wa náà yẹn ń gbọ́ o. Àwọn èèyàn yín náà ló ń bẹ̀bẹ̀ yìí fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fọwọ́ wọ́nú, ẹ bá wa fọwọ́ wọ́nú o, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́ wọ́nú.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín. Pé kẹ́ lè bá mi tan ìmọ́lẹ̀ sí àti nǹkan tí mo lè ṣe. Kí n tó marry, ìgbà tí mo wà ní secondary school, èmi àti àwọn ọ̀rẹ́ mi a máa ń sọ̀rọ̀ ìbálòpọ̀ nǹkan kan. Gẹ́gẹ́ bí mummy dẹ̀ ṣe máa ń sọ fún mi pé tí mo bá fi lè lọ lóyún nígbà tí mò ń lọ school lọ́wọ́, wípé school mi ti dúró nìyẹn o. Wípé àwọn ọmọ tí n bá bí, òun làwọn máa rán lọ sí school. Wípé school tèmi ti dúró nìyẹn.
Chinese whispers, èmi kọ́ mo sọ o, ẹ̀yà gbọ́ o.
So ìbẹ̀rù yẹn ló wà lọ́kàn mi. So tèmi àtàwọn ọ̀rẹ́ mi bá ń sọ̀rọ̀ nígbà tá a wà ní school ńgbà yẹn, so wọ́n máa ń sọ fún mi pé kò di dandan tí ọkùnrin bá disvirgin mi, wípé nǹkan míì wà tí ọkùnrin lè ṣe fún mi tí kò dẹ̀ ní disvirgin mi. So a wá ní party ní school nígbà yẹn, bí ending of year party. So ìkan lára àwọn ọmọ classmates mi nígbà yẹn, ó ń ṣe birthday, so bí gbogbo wa ṣe lọ nìyẹn. So ibẹ̀ náà tí wá introduce mi láti máa ṣe fùrọ̀ dídó. So nínú fùrọ̀ dídó yẹn, òun ni mo máa ń ṣe títí tí mo fi jáde secondary school. So ìgbà tí mo jáde secondary school, bí a year later ni mo disvirgin, mo fi virgin yẹn bí ọmọ. So láti
Mi ìsọ̀rọ̀ ta ni Ọlọ́run. Hello.
Hello ma.
Hello sir.
Ẹ kálẹ́ Sister Yinka.
Kí lẹ fẹ́ sà?
Àgàbẹ́ ṣàdúrà fún yín náà ni lórí bí ẹ ṣe ń make peace lórí ọ̀rọ̀ Tanulọ́ ọlọ́pàá bá sọ ilé ẹ̀sọ́ dáadáa.
Àṣẹ Ọlọ́run.
So gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń dùn bá wa nú lórí pé kó lè rí freedom. Ọlọ́ba yọ́nú sẹ́yìn náà. Ẹ̀yin náà ní erégun àti máàtì àhámọ́.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run.
So àfáà làwa náà lóòótọ́, àwọn bẹ́ẹ̀ ń sọ yẹn, wọ́n jẹ́ kí ni wọ́n á máa dùn sí tẹ̀ sọ.
Láti ìgbà yẹn, èmi àti ẹni tá jọ ṣe yẹn, òun náà ni mo bímọ fún later, òun náà ni mo padà bímọ fún. So ó máa ń bá mi ṣe, ó kàn tún sọ fún mi níjọ́ kan pé nǹkan kan tún wà tóun tún lè ṣe fún mi tí mo dẹ̀ máa tún enjoy ẹ̀. So ó ṣáà so mí mọ́, ó sọ ọwọ́ mi méjèèjì mọ́ irin, ó dì mí ní ẹnu. So ó ṣáà ń bí pé ká jọ máa drag bí ẹni tó fẹ́ rape èèyàn. So mo dẹ̀ really enjoy ẹ̀. Ó ṣáà, ó nà mí díẹ̀, ó nà, ó tap bọ́m̀bọ̀m mi, ó débi pé èmi gan mo come bí ẹ̀mẹ́ta.
Ṣẹ́rí fantasy.
So mo like ẹ̀ àtìgbà yẹn. Tá bá ti wá jọ fẹ́ ní sex papọ̀, so màá go for ń pé kó tie me down, kó sọwọ́ mi, kó sọ inú mi. So èmi àti ẹ̀, mo ṣáà really enjoy ẹ̀ títí, títí, títí tí èmi àti ẹ̀ fi àwa padà fẹ́ra wa mọ́. Nǹkan kan ń ṣẹlẹ̀, so a padà fẹ́ra wa mọ́. So after 13 years tèmi àti ẹ̀, yes, after 13 years tèmi àti ẹ̀ ò fẹ́ra mọ́. So mo wá pàdé ọkọ mi tí mo fẹ́ sí.
Mo fẹ́, mi ì fẹ́ sọ kankan.
So a máa ṣáà ní sex, ó ń try, ó máa ní sex. So mo sì máa ń rántí gbogbo nǹkan tí ó máa ń bá mi ṣe yẹn, gbogbo kó dó fùrọ̀ mi, kó tie mi down, ká jọ ní fun, ká ṣáà jọ ní bíi oral sex ṣá. But tí n bá sọ fún ọkọ lé mi, kó máa lóun ò lè ṣe láéláé.
Ah, ta lẹni yìí? Ta lẹni yìí? Hello?
Hello.
Mi ì ṣe ṣóò Ta ni Ọlọ́run, ẹ mi kò ṣe ṣóò Ta lọ́lọ́run mo ń ṣe sà.
Ẹ no, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. Sheikh Sakama ní sọ̀rọ̀ láti lọ.
Kí lẹ wí sà?
Sheikh Sakama ní sọ̀rọ̀ láti lọ ni.
Ah, bàbá mi, ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè ẹ ṣe lè fún mi ní bóyá bíi 10-20 minutes kí n pè yín padà sà, tí bá ṣe tán sà?
Ó dáa, ìtẹ́ bá lè pè mí, yóò dùn mọ́ mi sájọ sọ̀rọ̀.
Ok sà.
Ẹ ṣé, ọ̀gá.
Ẹ ṣeun. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, tẹ́ bá ti fi sùúrù ṣe, àwọn tó make sense, tó yẹ kí wọ́n sympathize pẹ̀lú yín, kàn empathize pẹ̀lú yín, wọn ò ní súnmọ́ yín. Èyí dẹ̀ máa kóyà jẹni tó wà ní kálọ. Bó tẹ́ bá fi sùúrù ṣe, kò sẹ́ni tí nǹkan máa ṣẹlẹ̀ tó ń bínú lọ́wọ́, tó sì máa máa gbọ́ èpè, tó máa máa gbọ́ kinní, tó máa listen sí yín. Wọn ò ní listen sí yín. Ara nǹkan tí mò ń sọ fún gbogbo àwọn yìí, mi mọ̀ wọ́n rí. Nǹkan nọ́mbà wọn sílẹ̀, mo dẹ̀ fẹ́ má gbé o. Wọn ò ní listen sí yín.
Mo ní okay, kó tiẹ̀ jẹ́ for once, kó tiẹ̀ ṣe kí n lè erase gbogbo ẹ̀ kúrò ní mind mi àti ní memory mi. Ó ní no, òun ò lè ṣe ògbà tí mo kì í ṣe aṣẹ́wó, báwo lòun ṣe máa bá ìyàwó ilé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? So mi ó dẹ̀ ń wù mí kí n ṣe, but mi ì fẹ́ ṣe ìranù síta, mi ì fẹ́ ṣe bọ̀, mo fẹ́ kí mi àtọkọlé mi tiẹ̀ jọ ṣe kó tiẹ̀. Mo dẹ̀ sọ fún pé tó bá ṣe, ó máa really enjoy ṣe bí mi ni mo fẹ́ wà in pains. Ó dẹ̀ ní à ń pé rárá, mo ní à ń pé kó má bínú, pé kó jọ kó ṣàbá mi ṣe. Ó dẹ̀ ní no, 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 ó ṣáà máa débi pé ó máa ń fa ìjà láàárín mi àti ẹ̀, débi pé tó bá bá mi ní sex, mo ò kí ń feel ẹ̀ dáadáa, àfi tí n bá ride ẹ̀, tí n bá ride ẹ̀ ni mo ẹ̀ṣẹ̀ máa feel ẹ̀, ni mo máa enjoy sex yẹn a little.
Ṣé fẹ́ kí n tún play?
Mo ní
Ẹ jẹ́ kí n tún play. No, ẹ jẹ́ kí n pè. Tó bá gbé. Hello, hello.
Hello ma.
Ìyá mi, kí ni bondage yẹn? Kí ni bondage tó start láti máa ṣe yẹn? Kí ni ìgbádùn tó máa ń rí inú ẹ̀ tó bá rọ fáńdù ẹ̀ bẹ́ẹ̀, bí a tí wọ́n dì ẹ́ lọ́wọ́, tí wọ́n dì ẹ́ lẹ́sẹ̀? Ní àkọ́kọ́ béèrè pé níbo náà máa ń dì ẹ́ mọ́? Àwọn obìnrin owó náà máa ń dì ẹ́ mọ́? Ọmọbìnrin kan tiẹ̀ send fídíò kan sí mi tọkọ ẹ̀. Níbo náà máa ń dì ẹ́ mọ́?
Ìgbà míì a lè fẹ́ mọ́ ibi bed, sí ibi ní ojú window, so mo dẹ̀ máa ń really enjoy ẹ̀ dáadáa.
Kí làwọn nǹkan tó máa ń enjoy? Ṣé bó ṣe máa ń lù ẹ́ kó tó du ẹ ló máa ń enjoy, àbí bó ṣe bò ẹ́ lẹ́nu, tó dì ẹ́ lọ́wọ́, dì ẹ́ lẹ́sẹ̀?
Ẹ torí ọkọ mi láì kí n máa pariwo, so ó máa ń tó tí n bá ń pariwo yẹn, so ó máa fi máa nà mí, fi tap ìdí mi dáadáa, so mi náà dẹ̀ máa ń really enjoy ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bíi pé bóyá kàkàn romance bẹ́ẹ̀ yẹn, mo ò ní enjoy ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló máa fi ń dì ẹ́?
But tá a bá jọ
Kí làwọn nǹkan tó fi máa ń dì ẹ́ lọ́wọ́, dì ẹ́ lẹ́sẹ̀?
Ìgbà míì ó lè mú bóyá okùn, bí àwọn wáyà extension wáyà yẹn, àbí towel èyí tó bá gbìn tó máa fi bò mí lẹ́nu.
Bó ló máa wá dì ẹ́ mọ́?
Scream bẹ́ẹ̀.
Ṣó máa ń dì ẹ́ mọ́ bẹ́ẹ̀dì ni àbó máa ń dì ẹ́ mọ́ chair? Lọ́dà pé lórí TikTok nígbà tá a ṣe lánàá, ó ní ó máa ń dì ẹ́ mọ́ chair.
Ẹ tó bá ti dè mí mọ́ chair, ẹsẹ̀ mi yẹn, ẹsẹ̀ mi méjèèjì ló máa lọ sí ibi ojú window níbi irin yẹn. So bá ṣe máa ń ṣe nìyẹn.
Bọ̀ ó wá sọ pé ẹni tó ṣe fẹ́ǹsìn pé kò like irú ẹ̀, wípé ìwọ dẹ̀kẹ̀rẹ̀ o máa ń gbádùn fùrọ̀ jù. Ó mọ̀ pé lánàá mo béèrè pé ìjọ o ti kà nípa fùrọ̀, ìjọ ti kà nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ. Ó ní òòká.
Bẹ́ẹ̀.
Ṣó lóòká ni àbó lóòká?
Mo ní mo mọ̀ ń pè, but kò kí ń pé once in a while ni, kò kí ń ṣe every time.
Bẹ́ẹ̀ ó máa ń gbádùn, ó ní ó gbádùn ẹ̀.
Irú nǹkan bẹ́ẹ̀.
Ó ló gbádùn fùrọ̀ dídó ju òbò lọ.
Bẹ́ẹ̀ ni.
But kí ni reason tó fi rí bẹ́ẹ̀?
Reason ni pé èmi máa ń because máa ń feel ẹ̀ dáadáa ju ojú ara lọ. So, nǹkan tó tó mọ́ mi lára nìyẹn.
Báwo ló ṣe máa kí ló máa feel báwo ló ṣe máa feel ẹ̀ ju ojú òbò lọ, fùrọ̀ dídó?
Mo ṣáà máa feel kind of nǹkan kan tó máa feel ẹ̀ bíi pé bóyá mo ẹ̀sẹ̀ fẹ́ disvirgin.
Nínú tí ó wọn fi sóbò ẹ̀ tẹ́ pé ó fùrọ̀.
Má.
Tó jẹ́ pé fùrọ̀.
Bẹ́ẹ̀ ni, ó máa dàbí pé mo ẹ̀ṣẹ̀ fẹ́ disvirgin, àní ọkọ mi náà máa pariwo wá, ó máa pariwo tí kò máa dùn mọ́, ó máa pariwo.
Ta ló introduce ẹ sí? Ní ó sọ pé láti secondary school ló ti ń ṣe, o ò tí wàá rí any side effect láti ìgbà yẹn?
No. Irọ́.
Mo dẹ̀ rí ẹ pé
Rárá mà, torí mo ò ṣe káàkiri ilẹ̀ pẹ̀lú ọkùnrin, mi ò ṣe káàkiri ilẹ̀ pẹ̀lú ọkùnrin.
ẹ̀bẹ̀ olóko ẹ̀ ò wá gbà, olóko ẹ̀ ò gbà láti ṣe mọ́, kí ni reason?
Ah, ó lóun ò fẹ́ láti bá mi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ń wù mí, but ó lóun ò fẹ́ láti bá mi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ̀ ń wù ẹ́. Tí kò bá wá kọ̀ tí ò wá bá bẹ́ẹ̀ ṣe wá ń kọ́?
Bẹ́ẹ̀ ni. Ah, màá gbà fọlọ́run náà ni, màá adapt pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ ní pé kẹ́tù enlight mi mọ́ nìyẹn.
Nǹkan tèmi lè sọ fún ẹ ni pé sórí sórí mi ìfẹ́ sọ òyìnbó ẹ̀, sórí bondage, there's nothing bad in bondage.
Mi ò dẹ̀ fẹ́ ṣèranù níta.
Tí wà tọ́ tó bá jẹ́ tí wà tọkọ ẹ̀ ó fẹ́ fi ẹ́ sí bondage láti do ẹ, kó dí ẹ lọ́wọ́, dí ẹ lẹ́sẹ̀, there's nothing bad in that. Ìyẹn ò ní any side effect, fantasy ni. But sórí fùrọ̀ dídó yẹn, ṣé mo kí mo ní kó pè mí padà, repercussion ẹ ò kí ń dà. At the end of the day, Ọlọ́run má jẹ́ kéèyàn rí kò ṣe dáadáa. Kò ń ṣe nǹkan tí mo lè máa sọ openly because aláwọn tó jẹ́ pé sexual kìíní orientation wọn nìyẹn, kò sí nǹkan téèyàn lè ṣe sí. So bóyá mo máa pè ẹ́ after show láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. But that bondage, kí ni ìgbádùn tó máa ń rí nínú bondage yẹn gangan ló interest mi.
Ìgbádùn tó máa ń rí gangan, bó ṣe máa ń tap ìdí mi, tó máa ń ná ìdí mi.
But ó máa ti Ó máa ti sú ẹ lọ́wọ́, ìwọ ò ní rọ́wọ́ fi ṣe nǹkan kan.
tó máa ń fún mi ní. Ẹ̀mí ní ọ́fíìsì wọn, but òun máa ná, ó máa ná, ó máa nà mí, ó máa ná ìdí mi. So tó bá ti ń ná ìdí mi yẹn, ó máa mú ọwọ́ ẹyọ kan ẹ̀, tó bá ṣe á fi sí ibi òbò mi. So á máa dá ó vibrate mọ́ mi ní ibi ìdán mi.
Ṣé orí ìjókòó ló máa sọ ẹ mọ́?
Tó bá ti vibrate.
Torí fídíò tí ọmọbìnrin kan tí mo máa pò wọlé send sí mi, ọmọ yẹn bad. Fídíò tó ń send sí mi, orí ìdúró náà so mọ́. Wọ́n dẹ̀ wọ́n so mọ́, wọ́n so mórí ìdúró báyìí, wọ́n wá fi kíní wọ́n so ọyàn ẹ̀ náà, ọyàn ẹ̀ yẹn wá shoot out báyìí bó ṣe sóre. Mo ní ẹni tó ya kíní yìí ẹ, ó ní ẹni tó wà tẹ̀jọ́ ṣe, ṣé kò sí copy eléyìí lọ́wọ́ ẹ̀? Tó níjọ́ tẹ bá jà, ó lè lo against ẹ̀. Bọ̀ sórí ìdúró ló máa ń sòwò ọmọ ni, àbórí ìjókòó náà máa ń so ẹ mọ́ kẹ́ tó dóra yín? Kí ni joy tó wà ń bẹ̀ pé kó máa feel pain kẹ́ tó dóra yín?
Mi ì tẹ̀lé sọ torí nǹkan tí wọ́n ti fi kọ́ mi láti secondary school ni.
Ní bondage.
So mo kàn really enjoy ẹ̀ ní, bẹ́ẹ̀ ni. So mo kàn really enjoy ẹ̀ ni. Tó máa ń fún mi ní ju pé kí n ṣe missionary lọ, ó máa ń fún mi ní this kind of
So tó bá ti fi ẹ́ sí bondage, o ò kí ń gbádùn okó dídó.
Bẹ́ẹ̀ ni.
Ok, jẹ́ kí n pe ẹlòmíì tàbí kí n play, jẹ́ kí mo ń bọ̀, jẹ́ kí n play eléyìí fún yín.
Hello, àǹtí Yinka TNT. Ẹ kújọ́ 25, ẹ kú iṣẹ́, ó ga. Mo rí nǹkan tẹ post. Mo ka comment àwọn èèyàn. Wọ́n ní láì ṣe wèrè.
Àbí àwọn tí wọ́n gbádùn.
Wọ́n ní láì ṣe gbá. Wọ́n ní láì ṣe àwo. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣe é sọ síta gbangba. Wọ́n mọ̀ pé àwọn èèyàn á bú àwọn.
Kí ló ṣe bondage? Why tí bondage ò ṣe lè sọ síta?
Wọ́n mọ̀ pé comment oríṣiríṣi ló máa tẹ̀lé.
Sexual kìíní nìyà. Why?
Wọn ò ní jẹ́wọ́.
Why táwọn èèyàn ṣe ní jẹ́wọ́ pé ọkọ àwọn fáwọn sí bondage kó tó dó àwọn?
Ẹ má jẹ́ ntàn yín, àǹtí Yinka.
Kí ni big deal?
Mo wà ní ọkọ báyìí. Ọmọ mẹ́ta ni mo ti bí fún ọkọ mi. Ṣé fẹ́ gbọ́? Nígbà tí màá kọ́kọ́ ṣe, boyfriend mi ló ṣe fún mi lọ́dún náà lọ́hùn.
Ó bojú mi, ó tún wá mú clip, ó fi sórí nipples mi. Ó kọ́kọ́ ń dùn mí, mo ní ó ń dùn mí, ó ń dùn mí. Ó ní kí n ní sùúrù, kí n ní sùúrù. Ó wá sọ ọwọ́ mi, ó wá sọ ẹsẹ̀ mi. Mo ní ó ń dùn mí náà pé wo kí leléyìí. Ó ní ní sùúrù náà, ó ní kí n ní sùúrù náà. Ṣé rí? Tó wá bẹ̀rẹ̀ sí ní fi okó ẹnu ẹ̀ yìí sínú òbò mi, tó bẹ̀rẹ̀ sí ní là, tó ń là, tó ń là, ẹ má jẹ ń tàn yín. Ṣé rí nipples tó ń dùn mí tó fi clip mú yẹn, mi ò feel ẹ̀ mọ́. Tó tún wá fi okó yìí sí, Àǹtí Yinka, mo fẹ́ kú ni. Mi ò rántí pé wọ́n sọ ẹsẹ̀ àbí wọ́n sọ apá mi mọ́. Débi pé bóyá wọ́n bojú kan. Mi ò rántí. Ohun tí gbà tó dùn mí, dùn mí, tèmi kan gbádùn ẹ̀. Tí mo come, tó náà come, tí mo ṣẹ̀ wá ní, "Ah, bọ̀bọ́, kí ni gbogbo eléyìí sì torí Ọlọ́run?" Ẹ má jẹ ń tàn yín. Mo sì rò pé kò lè fẹ́ mi pé mo ti ṣeré kéré. Òun ni mo bímọ mẹ́ta fún o. Ilé ẹ̀ ni mo ṣe wà dé wákàtí tí mò ń bá yín sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Eré oríṣiríṣi ló fi ń bá ara wa sùn. Ṣé rí? Ẹ má jẹ ń tàn yín. Ọ̀nà oríṣiríṣi lọkùnrin àti obìnrin gbà tó ń fi bá ara wọn sùn. Ẹ wò ó. Nǹkan ń bẹ lábẹ́ ọ̀run. Ẹ má dá àwọn èèyàn lóhùn.
Ẹ ṣé jàre. Now let me call somebody. Oh, ẹ jẹ́ n ka kínní fún yín. Gbogbo ẹ̀yin tí máa ń sọ fún yín pé kẹ́ ẹ lọ sórí Ṣàbàríkòlò. Hello, good evening, ma. I used to watch your program. I have a testimony, ma. I met a man on your program last year, October. He lives in UK. We are both dating. He finally comes to Nigeria. Bó ṣe kọ́ ni mo ṣe ń kọ́ o, to meet with my people. This man is very sweet. He is good on bed. He is caring. I just want people to know that men who can still perform are still existing. Oh, thanks for your program in my life. God bless you, ma. His name is, please don't mention my name. Oh, don't mention my name on the program. Oh, just chatting with you privately. Mo ò dárúkọ ẹ̀, ṣé ti gbọ́? Mo kàn fẹ́, mo kọ èèyàn kan ló send yẹn sí mi. Nísìnyí, mo tún máa wá pe àwọn kan wọlé tó máa fún mi ní testimony.
Dear customer.
Ó yá.
Hello, ma.
Kẹ́lẹ́dàá mi má bàa da. Ẹ gbóhùn sókè, báwo ni? Ṣẹ́jà àbákàn?
Mo wà pa.
Ṣó kó ọkùnrin yẹn débẹ̀?
Ó débẹ̀, ó débẹ̀, ó débẹ̀, ó mọ̀ lò. Ó gùn dáadáa, ó dẹ̀ káàdì.
Ẹ̀hẹ́n. Báwo ni, ṣó ṣé ẹ̀dẹ̀ gbádùn ẹ̀? Ṣóun náà wà ń bẹ̀ yẹn?
Mo gbádùn ẹ̀ dáadáa, mo gbádùn ẹ̀ dáadáa. A ṣe doggy, a ṣe lórí bẹ́ẹ̀dì, a ṣe ní gbogbo ibi, a ṣe nílẹ̀ ńlẹ̀. Ó lọ bí iṣẹ́ ń wẹ̀, mo tún gba tó wẹ̀ níbi ẹ̀, mo tún gbókù ẹ̀sẹ̀ mi, mo tún mú dáadáa, ó tún lè àtúnṣe. Gbogbo ayé la jẹ.
Okay, now, ìgbà tí ẹ kọ́kọ́ meet, orí ibo lẹ ti meet?
Máa gbẹ sí lọ.
Nígbà tí n bá sọ fún yín pé tẹ bá kọ́kọ́ meet, ẹ má máa sọ pé ẹ fẹ́ fẹ́ra yín. Ṣe ìjọ kí lẹ sọ fún mi pé fẹ́ ṣe lánàá àbí ìjẹta?
We want to move forward.
Ẹ lẹ fẹ́ take it to the next level. Ẹ ti lọ síbo?
A dẹ̀ ṣẹ̀ rí a ti lọ sí 2 months plus, àwọn ní first set.
Okay.
So a dẹ̀ ṣẹ̀ pàdé ní a ṣẹ̀ rí alánà ni, but before then, a máa ní good communication and everything is going on fine. So we now decided that a máa wá ríra, so a dẹ̀ wá ríra. A tún wá láìsí bá tún ṣe wá ríra, ìfẹ́ yẹn tún wá pọ̀ sí. So I need beautiful moment, a very lovely time together.
Ẹ wá think of taking it to the next level.
Yes, now.
Ẹ̀hẹ́n. Ṣé ó Ṣán wà ń bẹ̀ yẹn?
A máa gbé lọ sí next level now. Kò sí ń bẹ̀, mo ti filẹ̀, mo ti wà ní, mo ti wá side tèmi.
Okay.
Mo ẹ̀ṣẹ̀ ń bọ̀ náà, mo ti wà nínú train.
That's how to do things. You can't just come to me and say, "Ẹ bá mi wọ́kọ." You have to start from somewhere. Tí bá sọ pé ẹni mo introduce ẹ sí ẹ ọkọ ni, irọ́ ni. Irọ́ ló bá dé.
Kíní yẹn kùn. Ẹ ló mà.
Má?
Ẹ̀hẹ́, kí lẹ wí?
Mo ní one has to start from somewhere, that you cannot just wake up and say you are looking for husband. If you come to me to tell me you want husband, when I tell you start from somewhere, mo máa parọ́ fún ẹni tí bá sọ pé husband lélẹ̀ kò fẹ́.
No, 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 no. No, no, no,
No, you have to start from somewhere.
No, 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 No. Ẹ ní láti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ náà, kò ń ṣe ọkọ. And nǹkan tí mo ti realize pé máa gbẹ́sí lọ, nǹkan tó bá wá síbẹ̀ ló máa rí. Tó bá wá okó wá rí, tó bá wá serious relationship wá rí. Nǹkan tó bá wá síbẹ̀ ló máa rí. Nǹkan tó mi understand nìyẹn.
Somebody actually sent me a message and said òun meet èèyàn ní orí Ṣàbàríkòlò, àwọn tí ń plan láti marry nsìn, pé òun fẹ́. Mo tẹ̀ ti gbàgbé nǹkan tí mo fi save message yẹn, to be quite honest. Àwọn ń try láti marry nsìn, but òun ò ń bọ̀ náà. Yeah, I think ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀. Ń bọ̀. Mo try láti wo message yẹn o. Ẹ wọlé. Ó ní, "Hello ma'am, hope you are having a great weekend. I met a guy on Shabarikolo. He is proposing marriage. I would like you to come in and will appreciate you if you can. I just need your words for us. May the Almighty continue to be with you. Thank you, ma'am. Kadi." Ẹ má jẹ́ kí n dárúkọ ẹ̀. That is your best place to go tó bá fẹ́ relationship. It doesn't matter whether mo pè ní Shabarikolo. The fact that it's Shabarikolo does not mean you cannot find a wife there. The fact that pé mo sọ pé màá gẹṣin lọ does not mean you cannot find a husband. It depends on it's you, your attitude. Your attitude will present you as a wife material, and your attitude will show that you are a husband material. Ní bá introduce èèyàn kan sẹ́ni sọ pé meet so so person, kẹ́dẹ̀ become one. Tí o bá lọ prove, tí attitude ẹ bá lọ prove otherwise nǹkan, I won't force any man to have you. Ìwọ ló máa lọ sọ pé yes, I'm here for a serious game. So it doesn't matter any show I stage. Mo lè pè ní aṣẹ́wó show. Ìwọ ló mọ nǹkan tó fẹ́. Ìwọ ló mọ̀ bóyá tó bá meet ọkùnrin bẹ̀, bóyá o fẹ́ present ara ẹ pé kán lù ẹ́ nílò aṣẹ́wó. Ìwọ ló mọ̀ bóyá tó bá meet obìnrin bẹ̀, bóyá o fẹ́ lò nílò pé kí wọ́n pè ẹ́ ní aṣẹ́wó. It doesn't matter what I call my program. So if I say Shabarikolo, on Shabarikolo, if you want a friendship, you see it there. If you want a serious relationship, you see it there. At least ẹ ti réyàn bíi méjì nísìn. Tó bá yẹ pé mo èèyàn kan ló ó ti send message yẹn sí, ó ti pẹ́. And another person actually sent me another message pé òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi, ọkùnrin tiẹ̀ lélẹ̀ kí n bá òun dúpẹ́ lọ́wọ́ mi, kò ń fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi orí Shabarikolo. That is the best place. It's very discreet. You don't have, nobody will know you're there. You don't need your name. Just create a password and username. O lè fi picture kan sí téèyàn kan ò fi ní mọ̀. O lè fi picture ẹ̀ sí gan, kó put it in private, because I must be frank with you. You see the Mageshino that I do, I get tired at times. Even after writing, after collating the names, láti máa pe àwọn èèyàn, I get tired and kò wá ó wà immature. If you are on Shabarikolo, you will start the chatting from the very first day and you follow it up. Àtijọ́ tí mo ti gborúkọ sílẹ̀ nsìn, I've not been able to call one person. Even the man tó tiẹ̀ jẹ́ pé ó pè mí, bí àwọn obìnrin ti pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó di pé mo kúrò pé àwọn fẹ́ máa yẹn, I've not been able to call him. But if you go on Shabarikolo, you don't need me. The only time you need me, if you are taking your relationship to the next level, you can call me if you want me to speak with both of you. But you cannot doing Mageshinlo or Shabarikolo online. Honestly, is very, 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 very time taking. I'm telling you. Ó wà draining láti ṣe. It's not easy to talk and ask people question, apart from the fact that màá ti sọ̀rọ̀ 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 kí n tó bẹ̀rẹ̀. So your best bet is shabarikolo.com. Honestly, That's your best bet, because look at the names tí mo kọ lẹ̀ látijọ́ yìí. I've not been able to contact the people. Mo kàn fi síbẹ̀ ni. For what you can use for dry vagina, dry obo. Very soon my product will arrive. Then I'll be able to introduce my product to you. My product is edible. You can use it to do cunnilingus and fellatio. So it's very, very, it's edible. Ọkùnrin náà lè lò ó láti fún ọkùnrin ní agbára sí i. So mo mọ̀ọ́mọ̀ ṣe pé kó rí bẹ́ẹ̀ ni. Ọkùnrin lè lò láti fún ọkùnrin lágbára sí i. Obìnrin náà lè lò ó láti jẹ́ kí you see this Precede lubricant you are saying, òun ni àwọn tó bá ń wá oyún àbẹ́ni tó bá lóyún ló máa ń lò yẹn o. Nǹkan tó ń sọ yìí. And I don't like the fact that you are putting it on my this thing. I'm going to ban you. Àwọn tó bá lóyún ló máa ń lò. So màá gbé kíní mi, my lubricant is coming. I'll be able to introduce it to you guys. So bí mo ṣe ń sọ lọ, your best bet is to go on Shabarikolo. Honestly, that's your best bet, because tẹ́ bá ní pé ẹ̀ ń dúró dè mí, I am telling you the truth. Gbogbo àwọn orúkọ tí mo kọ nísìn, up till now I have not called anyone. I'm just tired. Mi ì tí pè anybody nínú gbogbo orúkọ tí mo gbà á lẹ̀ yẹn. Mi ì tí pè anybody. Even àwọn tí mo fẹ́ fún ní nǹkan gan, ìkan ti send account, mi ì tí ṣe. Honestly, mi ì ní parọ́ fún yín pé ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ó weigh mi down gan. Hello?
Hello, ma.
Yeah, báwo ni?
Hello, ẹ kálẹ́ ma.
Kalẹ́ o, báwo ni?
Dáadáa ni mà.
Mo ti ń pè ẹ́ látẹ̀ nǹkan pé kó wá share experience ẹ nípa bondage pẹ̀lú wa. Ìwọ ló mo send video kan sí mi, mo dẹ̀ sọ pé video yẹn save, but kí ló sún ẹ débẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Níbo ló ti rí idea yẹn pé kó fi ẹ́ sínú bondage kan tó do ẹ?
Orí kíní ni mo ti wò, like online ni mo ti rí.
Online? Ṣé wọ́n ló wá introduce ẹ sí?
Ìgbà tí mo dẹ̀ rí, mo dẹ̀ feel like pé kí n ṣé wò.
Ṣé mo rí ẹ tó ṣe ń jó nínú fídíò yẹn tínú ẹ ń dùn? Ṣé ìwọ ló introduce ẹ sí ẹni tó ṣe pẹ̀lú ẹ ni, àbẹ́ni tó ṣe pẹ̀lú ẹ ló introduce ẹ sí ẹ? Then tó bá jẹ́ pé ìwọ ló introduce ẹ sí pé kó fi ẹ sínú bondage, báwo ló ṣe sọ?
Èmi ni mo introduce ẹ̀ sí.
Ìwọ ló
And àwọn náà dẹ̀ sọ pé àwọn ti láìdí àìtẹ́lẹ̀.
Ok, so báwo ló ṣe sọ tí ò ṣé ọkọ ẹ ló introduce ẹ sí àbí boyfriend ẹ?
Boyfriend nígbà yẹn, bọ̀ náà ọkọ mi.
Ṣé ọkọ ẹ tí wá ń ṣe fún ẹ sìn?
Bọ̀ kàn ṣe gbogbo gbà.
Ta ló kọ́kọ́ introduce ẹ sọ́kọ ẹ?
Má?
Ta ló kọ́kọ́ introduce ẹ sí ọkọ ẹ, bondage yẹn? Ta ló kọ́kọ́ introduce ẹ sọ́kọ ẹ?
Mi ò mọ̀ o, bí àwọn èèyàn tó ti ṣe bí àwọn ex, I don't know.
No, ṣé ìwọ ìjọ tí ọkọ ẹ Ìjọ tí ọkọ ẹ máa ṣe fún ẹ, ta ló bring up idea yẹn? Ṣé wọ́n ló fún láì idea yẹn pé kó ṣe fún ẹ ni, àbóun ló kọ́kọ́ fẹ́ fi ẹ́ sí bondage?
No, àjọ ń wò ó ni. Mo wá ní àwo kíní, mo ṣáà ń tì í sí, like I was expecting him pé kó sọ pé kíní kan sọ. Mo wá ń tì í sí, mo rẹ̀ ṣe ń tì í sí, àwọn ní àwọn ti ṣe rí kíní kan lọ́rọ̀ náìtì ò pé ṣé ká try ẹ̀, mo rẹ̀ sọ pé okay.
Ok, mo rí wípé nínú fídíò yẹn, ó so ẹ mọ́ window. Ó so apá ẹ mọ́ window, ó wá fi okùn kan kọ́ ibi ọmú ẹ síta. Mo wá rí tó ń fi igi gbá ọmú ẹ. Báwo ló ṣe wá rí ẹ dó?
Rárá, pencil ni.
Pencil, okay.
Ni ẹ wò dáadáa.
Báwo ló ṣe wá rí ẹ dó láfítà tó ṣe bẹ́ẹ̀?
Má?
Báwo ló ṣe rí ẹ dó? Ṣó wá ń táyẹ lókè ni? Ṣó yọ ibi tó so ẹ sí kó tó dó ẹ ni, àbí bó ṣe wà yẹn ló ṣe dó ẹ?
Rárá o. Bí mo ṣe wà yẹn náà ni, mo kàn rọra kẹ̀yìn kẹ́yìn yọ̀ dí sẹ́yìn.
Bọ̀ ó dúró, ó dúró ni. Báwo ló ṣe yọ̀dí sẹ́yìn?
Mo turn mi, ṣèbí ara window báyìí lára bẹ́ẹ̀.
Ẹ Ó tán, ó wá fèsì window, ó wá yọ̀dí sẹ́yìn.
Bẹ́ẹ̀.
Bọ́ ó ò lè lo ọwọ́ ẹ̀, òun nìkan ló kàn máa máa do ẹ. Mo rí tó ń gbá ẹ nídìí.
Bí mo ọkùnrin, ṣebí ọkùnrin dẹ̀ ṣokùn tó ń rọ̀ tó, mo dẹ̀ force àti turn kọ ojú sí window, mo dẹ̀ yọ ẹ̀yìn. Tẹ́lá wo gan ní fídíò yẹn, rí pé mò ń turn, mò ń yí náà.
Ẹ mo rí pé òun yí bọ bó ṣe kọ ẹ̀yìn yẹn. Báwo ni wọ́n ṣe wá gbádùn? Ṣé ó gbádùn ẹ̀ bó ṣe ṣe yẹn, tó yẹ pé o kọ̀ yóò lè lo ọwọ́ ẹ̀, ó ti sún ẹ sókè?
Ó ti so ọmú ẹ sókè, ò lè lọ́wọ́ ẹ̀.
Mo gbádùn ẹ̀ náà.
Ah, ó gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mélòó ló máa wá ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ́sẹ̀?
Àpọ̀ ṣe báyẹn o, maybe once in a 2 weeks, once in a month nígbà míì.
Ṣó ti wá mú ẹ lára láti máa wà in bondage tó máa ń do ẹ? Kí làwọn nǹkan tó nasty míì tẹ máa ń ṣe pọ̀?
Ah, kò ṣe pé mọ́ mi lára bọ̀, mo máa ń enjoy ẹ̀. So.
Kí ni reason tó fi máa ń enjoy? Torí mo rí tó ṣe ń rẹ́rìn bí ọmọ tó fún ní balẹ̀wà, tó fún ní ẹ̀kọ́nà Gowon. I'm telling you, bó ṣe ń rẹ́rìn bí ọmọ tó fún ní ẹ̀kọ́nà Gowon, tó ń fi mi tẹ mọ̀ pé pencil ló fi ń gbá ọmú ẹ̀, tó mú ẹ̀ rí ṣoṣoro báyìí, ó wá ń gba, ó wá ń ṣe ẹ wá ṣe báyìí, wá ń wò díẹ̀ wò. Kí ni kí ló máa ń wà lórí ẹ tó bá ń fún ẹ, tó bá ń gbé ẹ sí bondage?
Ah, ó wà okay náà, enjoyment náà ni.
So bó ṣe wà tó bá réyàn ṣe bondage fún ẹ mọ́ ńkọ́?
Má?
Tó bá rẹ́ni èèyàn ṣe ẹ mọ́ fún ẹ, apart from window, orí ibo náà tún ti sú ẹ mọ́ rí?
Ah, tó wá jẹ́ pé orí bed báyẹn o.
Wọ́n ti sú ẹ mọ́ orí bed. Báwo náà ṣe máa ń sú ẹ mọ́ orí bed?
Ọwọ́, ẹsẹ̀ àti ojú, wọ́n kàn fi aṣọ báyìí, wọ́n kàn fi táyé ojú mi.
Báwo ló ṣe máa so ọwọ́ ẹ? Á so ọwọ́ ẹ separately, ẹyọ kan sí ọ̀tún, ọ̀tún sọ̀tún, òsì á so mọ́ bed.
Ẹsẹ̀ separately.
So wàá wá sùn bẹni tó kàn má gbélébù.
Má?
Wàá lie down bẹni tó kàn mọ́ àgbélébù.
Ah, ah, á máa yí etí ibi tó bá fẹ́ ni.
Ẹ bò ó ti sú ẹ mọ́lẹ̀, báwo ló ṣe máa yí ẹ?
Ah, tó bá ṣe èèyàn lọ́wọ́ tó tún ṣe lẹ́sẹ̀, bóyá ó fẹ́ yí mi kí n kàn ní, máa ṣáà ṣe àjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa sún ọwọ́ méjì papọ̀, ẹsẹ̀ méjì papọ̀.
Ó máa so ọwọ́ ẹ méjì pọ̀, ó máa so ẹsẹ̀ ẹ méjì pọ̀. Kò ní lè dú ẹ láti wájú, àtẹ̀yìn ló ti máa dú ẹ.
Ẹ rárá o, àti iwájú náà wà o.
Báwo ló ṣe máa dú ẹ níwájú nígbà tó ti so ẹsẹ̀ ẹ méjì pọ̀?
Má?
Báwo ló ṣe máa dú ẹ láti wájú nígbà tó ti so ẹsẹ̀ ẹ méjì pọ̀?
Ṣé tó bá jẹ́ iwájú?
Ẹ báwo ló ṣe máa dú ẹ láti wájú tó bá ti so ẹsẹ̀ ẹ méjèèjì pọ̀?
Tó bá jẹ́ àtiwájú báyẹn, á kàn rọra gbé ẹsẹ̀ méjì báyẹn, á kàn gbé sí ṣódà ẹ̀. Máa ṣe bíi pé mo gbé ìdí sókè. Á wá fi o.
Bí ẹ̀tẹ̀yìn náà nìyẹn. Á gbé ẹsẹ̀ tó sopọ̀ yẹn sí shoulder, á gbé ẹsẹ̀ tó sopọ̀ yẹn sí shoulder, àwa wá ṣe bẹ́ẹ̀ ni pé ó rùdí sókè.
Papọ̀, á kàn gbé sí shoulder ẹ̀ báyẹn, á kàn tí okó bọ̀ láti ìsàlẹ̀.
Ó dẹ̀ máa ń gbádùn ẹ̀ gan.
Àwọn máa ń gbádùn ẹ̀. Ṣé ìgbà tí mo ṣe pé ó pọ̀ sí mi sí àbí ó rè fún?
Ó ti ríjọ́ tí wọ́n ti kọ́ fún rí ṣá, ṣán sún ẹ mọ́ chair rí?
Chair? Ah, rárá, àṣe ti chair rí, but normal a máa ń gbéra lórí chair, but àṣe ti chair rí.
Wọn ò sún ẹ mọ́ chair rí. Bẹ́ẹ̀dì àti window nìkan náà, window yẹn lèmi rí, bẹ́ẹ̀dì àti window nìkan náà sún ẹ rí.
Bó tún jẹ́ bó tún jẹ́ ìlẹ́lẹ̀ náà, a tún gbé bẹ́ẹ̀dì, a tún pack bẹ́ẹ̀dì sẹ́yìn apá kan.
Báwo ló ṣe máa wá sún ẹ nílẹ̀lẹ̀?
Àbọ̀ ṣe sọ mí yẹn náà ni.
Bó ṣe sún ẹ yẹn, ó máa gbé ẹ sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀.
Má?
Bó ṣe sún ẹ yẹn, á wá gbé ẹ sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Ok, èèyàn kan tí ń try láti pè mí, máa pè ẹ́ padà. Mi mọ reason tẹ́ni yìí ṣe ń pè mí, bóyá ó lẹ́ experience tó fẹ́ share pẹ̀lú wa. Fantasy, kò sí nǹkan tó bad tó bá play bondage pẹ̀lú ọkọ ẹ o. It's not bad, it's not a big deal. Ìfòrọ̀ ni mi fọwọ́ sí, but kò sí nǹkan tó bad. Hello?
Hello, ma.
Yeah?
Hello, ma. Ẹ kúrọ̀lẹ́, ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma. Ọlámídé ló ń sọ̀rọ̀, ma.
Okay.
Bẹ́ẹ̀ni, ma. Mo máa ń gbádùn program yẹn.
Kí lẹ fẹ́ tẹ fi wá disrupt nǹkan tí mò ń sọ lọ́wọ́? Kí ni nǹkan tẹ fẹ́?
Yeah, sorry, ma.
Kí lẹ fẹ́?
Mo mi mọ̀ pé wà on live ni, ṣe má bínú. Mo pè ní pé UK ni mo wà, ma. Ṣé ń gbọ́, ma? And I've been having issues of having personal woman to myself. That's why I called, ma.
Ẹ lọ sí orí shabarikolo.com.
Okay.
Go and register on Shabarikolo.
Shabarikolo.
Yes. That's your best bet. Because most of the time when I promise people that I will call back, me ò kí ní time. I'm telling you the truth. So you go on shabarikolo.com. At least when I know you are there, ìyẹn lásán tẹ̀lé ó lè encourage me.
Ó lè prompt me láti call you back, but you need to go and register on Yabarikolo, and it's your best bet. Anyways, you can find a lady there.
Oh, All right. All right.
Yeah.
All right.
Anyway, ilẹ̀ Danabit Homes and Properties, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ gbé wá nípa mental health issue, but I'm looking for a time and a day that I'll be able to do it. I will have time to really sit down and educate people on mental health. Mo ní voice note yìí bọ̀bọ̀ yẹn, ó yẹ kí n ṣe léni, but I'm not able to do it. I will do it tomorrow, or if I don't do it tomorrow, because I'm off for like 3 days. If I don't do it tomorrow, I'll do it on Tuesday. But I want you all to know that mental health is real. Mental illness is real. Don't joke with your mental health. Whatever you can do that will make you happy, do not hesitate to do anything that will make you happy. You only have one life. Ẹ dẹ̀ máa lọ. I'm not saying, and let me tell you, marriage cannot kill your loneliness. Don't think you can be married and still be lonely. You have to look for something tó mọ̀ pé fúnra rẹ̀, apart from pé you are handing over your life to another person, which is your husband. You must get something that makes you happy personally, something that you love to do, something that you know that tí ò bá sí anybody, you cannot do without doing. Don't think because you're married, marriage will kill or will quench your loneliness. No, it wouldn't do that. Nítorí ẹni, most of you, when you have problems in your marriage, ẹ máa become jelly, ẹ máa become, ẹ kàn máa di nǹkan míì, because ẹ ti gbé gbogbo ìgbésí ayé yín, ẹ ti hand it over to another person to run for you. So it's very, very important. I'm going to talk about mental health, especially ADHD. ADHD, hyperactivity disorder or something. So I'm going to talk about it probably tomorrow or on Tuesday. I will talk about it, and I will talk about depression. And for those of you tí ẹ wà lórí medication and you're running away because of side effect, the side effect of medication is not as great as the illness. So if you're running away from your medication because of your side effect, you better think twice. I'm going to talk about it. We'll talk about it some other time when I come. But please, I just want you to know that mental health illness is real. Do not joke with your mental health and do not mortgage your happiness for any reason. Whatever makes you happy, please do it. And don't be isolated. Don't isolate yourself. Socialize. Mix with people. Going out, getting something to do, finding yourself something to do is part of pé òun socialize or then take depression away from you. So please, I'm going to talk about mental health. And for those of you parents, they man take àwọn ọmọ yín for granted. ADHD máa ń start láti ọmọ kékeré, àwọn ọmọ máa ń grow into it ni. Wọ́n máa ń, I mean, wọ́n máa ń grow with it ni. So please, I am begging you in the name of God. Ọ̀rọ̀ tí mò ń gbé bọ̀ yìí ó wà pathetic, but I want to find a day or a time to do it. Mo ti gba consent lọ́wọ́ ẹni tó ní. I'll be playing the consent voice note before I even play his voice note at all, because I know the rules and I know my onions. So I'll play the consent voice note before I play the voice note and before I bring him in. And I'm calling on all we are mental health people. Kiní kan. That's nothing to do with spiritual. It's pure medical. It's either therapeutic intervention or medical intervention. Interfere ló ń bí báyìí nìyẹn. So whatever you know, whatever you want to contribute to help him, we're going to talk about it. Not spiritual, not telling me to go and see one alpha or pastor. It's medical intervention, therapeutic intervention, or CBT, cognitive behavioral therapy, or talking therapy. Nǹkan tá fẹ́ ṣe nìyẹn. So I'll bring it to you and we shall discuss it. Let me say a very big thank you to you all. Mi ò really wà kí ni ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ó wé ó ń hit mi gan. Honestly, you don't want to know. Ó ń hit mi gidi gan, wà láìtàláì Ọlọ́run ọba. Kíní yẹn ń hit mi gan, kò jẹ́ kí n wà active dáadáa. Tí nǹkan tí bá ti ń wà disturb, mi ò like ẹ̀. Hello?
Hello.
Yeah?
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé àǹtí Yínká TNT mo bá sọ̀rọ̀?
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́, sà?
Mo mú nọ́mbà yín lórí program ni mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan ni.
Kí lẹ fẹ́ bá mi sọ?
Ṣé ẹ rí mà?
Kí lẹ fẹ́ bá mi sọ lórí kí ni, sà?
Ah, kì í sí ìjà máa mọ kàn mo nọ́mbà yín náà mo fi pè yín.
Òun náà ni mo ní, kí lẹ fẹ́ bá mi sọ lórí kí ni? Mi ò, èmi náà ja.
Ok, ah, ọ̀dà, so ẹni tó ń sọ̀rọ̀, so àáfàá ni mí, ṣẹ́ ń gbọ́ mà?
Ok.
Ṣẹ́ ń gbọ́?
Mo ń gbọ́ yín, sà.
Láti Ìbàdàn ni mo ti ń
Ok.
So Ọlọ́run balẹ̀kọ́lá kò ní jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó dàrú, ibi tó dáa dé kò ní takú síbẹ̀.
Àmín.
Yóò wọ lájà kan so rẹ̀. So mo rí fídíò yín kan tẹ́ ẹ ṣe lórí bàbá wa kan láti Ìwó.
Ok.
So mo wá akálàṣe ó yẹ kí n ti pè yín láti bí àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn.
Èmi àti bàbá mi ti parí ẹ̀. A ti parí ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́.
Ẹ no, ẹ máa gbọ́ mi. Mo mọ ìyẹn kọ́ lèmi fẹ́ sọ. Mo mọ̀ bóyá ẹ ti parí rẹ̀, ọ̀tọ̀ ní tí mo fẹ́ fàyọ. Ṣé ẹ̀ ń gbọ́ mà?
Mo ń gbọ́.
So mo ó yẹ kí n ti pè yín ìgbà tí ẹ gbọ́rọ̀ àwọn ẹlẹ́hà kan, ẹnìkan pè mí wípé kí n jọ kí n pè yín wípé Ìbàdàn ni ẹ dárúkọ pé pẹ̀lú àwọn ẹlẹ́hà pé, but ẹni tó wá padà pè mí, mo ní èmi àti yín sọ̀rọ̀, so mi ò dẹ̀ pè yín rí. So pé ẹni tó wá padà sọ ipa tẹ́ ẹ kó lórí pé ńgbà tẹ́ ẹ tún rí àwọn òdodo kan, so pé bẹ́ẹ̀ tún ṣe ṣe wípé àwọn ẹni yìí parọ́ fún yín ní nǹkan nǹkan báyẹn o. So mo fẹ́ pè padà ńgbà náà. Ṣé wọ́n máa wo fídíò yín kan lánàá tí mo rí pé ẹgbẹ́ wà sí bàbá? So mo wá rí bẹ́ẹ̀ ṣe pèsẹ́ǹtì ọ̀rọ̀ yìí pé kì í ṣe pé nìyẹn ń tọ́ ń wá ìjẹ̀gbọ̀n ni. So pé ẹ fi ẹ̀kọ́ àti ẹ̀kọ́ lé ẹ fi gbé e kalẹ̀ tí à ń pè lóòótọ́ yẹn ń sọ àwọn nǹkan tó bẹ̀yẹn jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ìmọ̀ bẹ́ẹ̀ àbá take correction àbí wọn ò take correction bí ọ̀ mọ̀ yẹn o, but mo kàn wò pé kí n kàn kí yín pé kó gbìyànjú tó ti bá kọ́nà balẹ̀kọ́lá kọ́sàlẹ̀ fún àánú rẹ̀ lórí lórí ẹnì kọ̀ọ̀kan.
Ẹ ṣé sà. Àmì Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
So ti bá ní ìsìn. So mo like bí ẹ ṣe gbé ọ̀rọ̀ so dáadáa ń bẹ̀.
Ẹ ṣé sà.
So ó ń dùn yẹn, but ẹ fi ẹ̀kọ́ kún. So ti bẹ̀mí náà wà lórí social media, mo dẹ̀ máa ń ṣe lecture gan o. So ẹ ti get the point mi báyìí.
Ẹ ṣé gan sà.
So ṣùgbọ́n ẹ lè máa pè yín gbà míì tá a bá rí àwọn àkíyèsí. So mo tó káwọn ẹ̀kọ́ kan náà rọ̀ yín. Tó ti báyìí ní ìsìn, mo káwọn ẹ̀kọ́ kan bẹ̀.
Ok, ẹ ṣé sà. Ẹ ṣeun. Ẹ ṣé gan sà.
So Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀rọ̀ yẹn dàrú. So Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ ṣeun gan sà. Ẹ ṣé sà.
Orúkọ mi ní Sulaiman, àwọn èèyàn máa ń pè mí lẹ́sà.
Ẹ ṣé gan. Mi ì fẹ́ kẹ́ dárúkọ yín síta ni. Anyway, ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ, máa gbé mental health case yẹn wá lọ́la, and it's very very, ó wà important kí gbogbo àwọn àtàbá wà ní mental health kìíní ká dá sí. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Ilẹ̀ Danabit Homes and Properties, ilẹ̀ wọn tó wà ní Ẹ̀pẹ́, ilẹ̀ Danabit Homes and Properties, ilẹ̀ wọn tó wà ní Ẹ̀pẹ́, ẹjọ́ ó ń tà wàràwàrà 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 wàrà. Tó bá máa fi di next week, ó máa di 2.5 million. 2 million lèmi pè tẹ́lẹ̀, wọ́n ló máa di 2.5 million. So ìwọ tó bá sì fẹ́ rà láti bá next week, o lè wá sanwó sílẹ̀ díẹ̀ kó o mọ̀ wípé o ti dé mọ́lẹ̀ next week. Mi ìfẹ́ really ẹ̀yin tẹ́ fẹ́ lọ try bondage, mi ní kẹ́ lọ try bondage o, but kò sí nǹkan tó bad níbẹ̀. Ara dídóra wa náà ni. It's not bad if you can try it, it's good. Tó bá lè ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, kọ́ ẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kì í ṣerú ẹ̀ pẹ̀lú ìyàwó yín, àlè lẹ máa lọ ṣe pẹ̀lú àgbàyà níyìn ẹ̀ ní ṣe pẹ̀lú ìyàwó yín, but it's very very good tó bá lè try ẹ̀. So ilẹ̀ yẹn, ẹ má gbàgbé láti kọ̀ sí mi, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ rà. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Hello.
Ẹ láǹtí Yínká.
Ma.
Ẹ kálẹ́ mà o.
Ẹ kalẹ́, ìyá mi.
Yes ma, ẹ kú àtàárọ̀ mà o. Láti Lagos láti ń pè yín, ara àwọn olólùfẹ́ yín ni o.
Ok, ìyá mi. Ẹ pẹ̀lẹ́.
Mo máa ń gbádùn prógámù yín gan o.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan mà, wájúwájú lẹ máa máa lọ o.
Àmì Ọlọ́run. Ẹ ṣeun. So 409 is the code. Orí mi máa jáde níjọ́ yẹn. Gbogbo ẹ̀yin skit makers, ẹ try láti gbìyànjú láti interpret ẹ. Ó máa jáde ní àárọ̀, ní around 12 a.m. ní àárọ̀ on the 4th yẹn. Ẹ gbìyànjú láti pick ẹ up, láti ṣe nǹkan tí mo láti interpret ẹ dáadáa. Ẹ̀yin tẹ́dẹ̀ ṣe ń vote fún mi fún Yomafa, ẹ jọ̀ọ́, ẹ lọ vote fún mi, ẹ lọ vote fún mi. Kò cost yín anything. Tó bá dẹ̀ wá di 2 days before my birthday, máa drop account mi ní láti fún mi ní nǹkan birthday lọ́dún yìí. Dandan ni. Mo tún ti ní gift kan. Ẹ jẹ́ tún fi gift kan tí mo tún gbà. Mo everyday ni mo ń gba birthday gift. Gbogbo èyí tẹ́ fún mi ní birthday gift, Jolacom Astexi, o ṣé o. Comfort Aláké, ẹ ṣé, mo dúpẹ́ o. God will bless you abundantly. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gift tẹ́ fún mi o. God, Ọlọ́run á bá mi bùkún àpò yín o. So every day ni mo ń gba gift. I'm not begging for gift, but even if I beg for gift, it's not too much. Èmi máa play. Mi ò ṣe rí, but mo máa ṣe, because a lot of people will call me, máa ní kẹ́ lọ sanwó láti bá mi sọ̀rọ̀ ní, "Oh, Àǹtí Yinka, mi mọ̀." Now you please ask yourself, ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ, báwo ló ṣe affect life mi? Why would I want to listen to you without getting paid? Why? Báwo lọ̀rọ̀ ẹ ṣe fẹ́ affect life mi? How? And some of you will talk. Some people will even send me voice note of 31 minutes. How on earth do you expect me to listen to that? How? Anyway, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Màá rí yín later. Ó dàárọ̀. Ará àdúgbò kì í dọ́là, mo sì lè padà wá. Ó dàárọ̀.